Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Version. Another person will come from anywhere, give us another version. Why can't we ask questions? Why can't we know the real deal? Who knows the real stories? Kí ló dé tí gbogbo òpìtàn ń sọ àhesọ àtẹnudẹ́nu? Kí ló dé tó jẹ́ òyìnbó ló ń kọ story wa fún wa? Ẹ dẹ̀ ń sọ wípé òyìnbó ló kọ story. Different versions tẹ́ ẹ kọ fún àwọn tó make research. Àwọn òyìnbó tó béèrè question nípa origin wa, different versions tẹ́ ẹ kọ fún wọn ni wọ́n kọ sílẹ̀. Let me ask questions. We need the full details. Enough of this rubbish. Ẹ pariwo àṣà wa ti lọ, ìtàn wa ti lọ. Do we even have stories? We only have myths. Àwọn ìtàn tá a lè fìdí ẹ̀ múlẹ̀. Àwọn ìtàn tí a lè fìdí ẹ̀ múlẹ̀. Àwọn ìtàn tí ò ní òkodoro ọ̀rọ̀ tó dájú. Let me continue. Nígbà tẹ́ ẹ máa pọ́n Odùduwà lé fún wa, ẹ pè ní àtẹ̀wọ̀n rọ̀. Ẹni ẹ̀wọ̀n ló fi rọ̀ láti òde ọ̀run wá sílé ayé. Yet you are still telling us that he met some people in Ilé-Ifẹ̀. Yet ẹ dẹ̀ tún sọ fún wa wípé Ilé-Ifẹ̀ ò dáyé níbi ojúmọ́ tí ń mọ́ wá. Èwo ni ká gbàgbọ́? Àwọn stories kan sọ fún wa wípé, àwọn stories kan sọ fún wa wípé Oòduà bí ọmọ méje. Another version of the story sọ fún wa wípé Oòduà bí ọmọ ẹyọ kan ṣoṣo, èyí tí í ṣe Ọ̀kànbí, wípé Ọ̀kànbí ló bí ọmọ méje. Another story sọ fún wa wípé Oòduà kúrò ní Ilé Ifẹ̀, ó fi àbí ó ní Oòduà, wọ́n ní ó fi babaláwo rẹ̀, ó fi de ilé, wípé babaláwo rẹ̀ tí ń bá bọ òòṣà ló ń jọba ní Ilé Ifẹ̀ dòní, wípé àwọn ìran Oòduà gangan ló lọ tọ̀ Ọ̀yọ́ dó, sọ́yọ́ ilé ni àbọ̀yọ́ Aláàfin tí wọ́n lọ tẹ̀dó. Ìyẹn la fi ń rí power tussle láàrin Aláàfin àti Ọọ̀ni Ifẹ̀ di ọ̀la, ìkan ò gbà fún kan. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Kí ló dé tá a ní ká mọ́ béèrè, tá a ní ká mọ́ béèrè? Àwọn kan ṣàṣọ wá sọ wípé Mọ́kà ló ti wá, àwọn kan sọ wípé Egypt ló ti wá, tó kó àwọn èèyàn tiẹ̀ wá. Nígbà tó dé, ta ló ṣe interpretation, ta ló ṣe interpreter fún? Báwo ló ṣe gbọ́ èdè wọn? Níbo lójúbọ Ṣàngó? Ibo ni wọ́n sin Ṣàngó sí? Ṣé Ògún tẹ́ ẹ sọ wípé òun lálágbẹ̀dẹ àkọ́kọ́, ó ṣe wá padà jẹ́ ọ̀rẹ́ Ṣàngó? Ẹ́ tó jẹ́ ọmọ ọmọ Oòduà tí wọ́n rèsì ní Nupe. Ẹ já mi lóhùn. Àwọn kan ní Ṣàngó pokùnso, pé nígbà tí wọ́n wá rí wípé ó pokùnso, do you understand? Nígbà tán rí wípé ó pokùnso ni àwọn èèyàn rẹ̀ wá fọwọ́ bu àwọn èèyàn lẹ́nu pé ọba kò so, pé ọba wọlẹ̀ ní kò so ni, pé ọba ò so, ọba wọlẹ̀ ní kò so. Ẹ̀yin kan díẹ̀ tún sọ wípé ó wọlẹ̀. Then you are calling Ṣàngó the god of thunder, àbí? Ṣàngó ẹ̀ ń pè ní god of thunder, ẹ̀ ń pè ní ẹ̀dùn àrá. Ẹ̀yin lẹ́ ń bọ god of thunder. Òyìnbó ló ṣe thunder catcher. Òyìnbó ló lè explain the concept behind lightning.
Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni àrá ti ń sán, ó ń sán káàkiri àgbáńlá ayé ni. Láti ọjọ́ tán ti mọ tán ti device thunder catcher ni àrá ò ti bọ́ lu igi lé mọ́ kí lè dédé jó. Nígbà yẹn tí wọ́n ti mọ, tí àwọn òyìnbó ò tí develop thunder catcher, tí àrá bá bọ́ lu ilé kan àbí tó bá bọ́ lu igi kan tó bá ya, ẹ̀ ní Ṣàngó ló ń bínú, ẹ̀ ní Ṣàngó ló ń jà, ẹ̀ ní wọ́n rán Ṣàngó sílé ibẹ̀ ni. We are asking question. Thunder arrestor, they call it thunder catcher, they call it thunder arrestor. Let us ask questions. Yes, èmi náà gbà wípé àṣìtáàní yàtọ̀ sí èṣù. Ara àwọn heroes Yorùbá ni mò ń sọ yìí o. Àṣìtàn ó yàtọ̀ sí èṣù. Ta ló bí èṣù ti Yorùbá? Láàróyè. Ìtàn kan sọ fún wa wípé Láàróyè ó bínú di òkúta ni. Òkúta èwo gangan gangan ní pàtó ní Láàróyè? Ṣé gbogbo òkúta tó wà káàkiri àgbáláyé ní Láàróyè bínú dì ní? Where is that particular òkúta gangan gangan gangan? Ibo ló wọlẹ̀ sí? Níbo ló dòkúta sí? Òkúta òun gangan dà? Ṣé gbogbo junction, gbogbo tí junction tí Julius Berger là náà nílé èṣù ni, nílé Láàróyè ni? Exactly, where's that particular stone? Eléyìí tó ṣà ń parí pé if you give us to say Odinga, say your own part of the story, let me bring you up. But tí n bá ti rí wípé n tó ń sọ, tí mo bá tó o bá lè answer question mi, tó o bá lè answer question mi, màá gbé ẹ kúrò ní. Don't tell me wọ́n sọ wípé, don't tell me wọ́n sọ wípé, give us facts. Okay, èèyàn kan tuntun sọ wípé ó dùn mí pé mi ì rí ti Facebook kà. Ó dùn mí pé mi ì rí ti Facebook kà. Ẹ sọ fún wa, ẹ̀yin ti Facebook, ẹ sọ fún wa. Mo ti gbà, mo ti accept ẹ̀yin dà. Àbí báwo náà ṣe ń ṣe? Mo ti accept. Èmi ò mọ́wọ́ TikTok yìí jàre. Accept. Ẹ má wàá dúró síbí wá máa ṣe pé wá máa jà o. Ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ sọ, ẹ máa lọ. Ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ sọ, ẹ máa lọ. Ẹ má jà jà. Mi tí ẹ ń ṣe kinní iná bọ̀, mo gbọ́dọ̀ ṣe léni. Àníkẹ́, please, if you are part of us, please talk. If you.
Nǹkan tèmi tí ẹ fẹ́ sọ ni pé ṣé rí ọ̀rọ̀ ọ̀tọ̀ tẹ́ ẹ̀ sọ yìí.
Ẹ
Bẹ́mi gan ṣe gbọ́ sí pé Oòduà ọmọ kan ṣo ló bí. Ọmọ kan ṣo yẹn, Ọ̀kànbí yẹn ló bí ọmọ méje. Wọ́n nínú ọmọ méje ẹ̀kọ́ ló dé Kotonu.
Ẹ̀wọ̀n ní onísápé ẹ̀.
Mo ṣe gbọ́. Nínú ọmọ méje yẹn.
Ìyá mi.
Nínú ọmọ méje yẹn ló dé Kotonu.
Ìyá mi.
Ilẹ̀ Bẹ̀nẹ̀ yẹn.
Ìyá mi.
Tó fi jẹ́ pé tẹ bá dé Bẹ̀nẹ̀, ẹ máa rí àwọn kan wà báyìí, Yorùbá ni wọ́n ń bẹ̀. Wọ́n tún máa claim fáwọn pé àwọn ò ṣègùn. Mo ti rẹ́ni tó bá mi fà wípé òun ò ṣègùn.
Mo ń bọ̀, mo fẹ́ connect wa ni o.
Different people with different stories.
Yes.
Yes.
10,000 lónìí.
10,000.
150 àbámi. 2200.
Mo ń bọ̀ o, mo fẹ́ fi wá sí speaker ni o. Here. Okay. So that mo fẹ́ fi, ah, Ọlọ́run o, kí ló ṣẹlẹ̀? Oh no. Oh no, oh no. Go live. Okay, resume. Yeah. Jẹ́ kí n resume. Facebook mi, mi ò gbádùn ẹ̀ rárá rárá. Mi ò gbádùn ẹ̀ rárá rárá. Mi ò gbádùn Facebook mi rárá rárá.
Facebook mi ò gbádùn ẹ̀ rárá. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n gbé yín wọlé padà, ìyá mi. Ṣẹ́yìn tí Facebook máa máa bọ̀ lórí, ṣẹ́yìn tí Facebook máa máa bọ̀ lórí, ṣẹ́yìn tí Facebook máa máa bọ̀ lórí TikTok.
Ẹ káàsán.
Ẹ káàsán, bàbá mi.
Yes ma, mo really enjoy àwọn enlightenment ẹ fún wa. So eléyìí tí mo gbọ́ nípa títí Ṣàngó yẹn, ìgbà tí ó rú èmi àti ọ̀rẹ́ mi kan lójú lójú kan, a wá lọ sí ibẹ̀. So wọ́n wá jẹ́ kó yé wa pé Ṣàngó oríṣi méjì ló wà. So wọ́n ní pé Ṣàngó alákọ̀ọ́kọ́ yẹn, òrìṣà lòun, ó rọ̀ wá pẹ̀lú àwọn tí àwọn 16 tó kọ́kọ́ rọ̀ wá.
Àwọn six.
So wọ́n wá fi
Ẹ jẹ́ ká gbọ́ yín clearly, sir. Mo fẹ́ kí àwọn èèyàn tí ò gbọ́ yín, mo fẹ́ máa repeat nǹkan tẹ́ ń sọ. Nọ́mbà wọ́n ní Ṣàngó Aláàfin ó yàtọ̀ sí Ṣàngó àkọ́kọ́. Wọ́n ní Ṣàngó kan ti kọ́kọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ó rọ̀ wá pẹ̀lú àwọn 16.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti rọ̀ wá, sà?
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti rọ̀ wá, sà?
Ah, bí wọ́n ṣe lẹ́mọ̀ pé wọ́n mọ̀ pé wọ́n ní pé àwọn kan wá, àwọn kan wà, àwọn kan appear without traces. So ìyẹn is another cause for research a fẹ́ lọ ṣe. Ìyẹn a ṣe àwa bíi mẹ́rin la fẹ́ lọ ṣe yẹn lọ́tọ̀. So but n tó fà á tá a fi lọ gangan ni pé there is a town tí àbí village tí wọ́n pè ní Ìwó Olódò Ọba. So claim wọ́n sọ fún wa wípé Ọ̀yọ́ ju Ìwó lọ. Àwọn kan sọ wípé Ìwó ju Ọ̀yọ́ lọ.
Irọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stick sí àwọn akọni Yorùbá. Ṣé ẹni bá ń pìtàn ìlú, ẹni bá ń pìtàn ìlú méjì, ó fẹ́ kí ìlú tú ni.
Ẹ̀hún náà ni.
Ẹ má jẹ́ á pìtàn ìlú. Let's talk about the akọnis, the heroes and the heroines of Yorùbá land. Ẹ dẹ̀ ti ń sọ fún wa báyìí, ẹ ní.
Ẹ̀hẹ́n, tó wá mú wa lọ ṣe ìwádìí yẹn gangan nìyẹn.
All right.
Ó lọ síbi tó mú wa lọ ṣe ìwádìí ni.
All right, sir.
So wọ́n wá ní pé Ṣàngó yẹn, wọ́n ní méjì ni.
All right.
Wọ́n ní méjì. So alákọ̀ọ́kọ́ tí ó rọ̀ wá yẹn lòrìṣà. So that explain the reason why they said pé Ògún àti Ṣàngó
Ẹ jọ̀ọ́, Mo ní ìbéèrè.
ọ̀rẹ́ ni wọ́n.
During your research,
Okay ma.
ibo náà sọ wípé wọ́n ti appear? Ìlú wo náà sọ wípé wọ́n ti appear?
Wọ́n ní pé wọ́n appear, Ifẹ̀ ni wọ́n náà ti appear.
Thank you. Wọ́n ní wọ́n appear ní Ilé Ifẹ̀. Ṣé kí Oòduà tó wá join wọn níbẹ̀ ni, kó tó di wípé Oòduà ti ẹ̀wọ̀n rọ̀ ni wọ́n ti appear ní, àbí after ìgbà tí Oòduà ti ẹ̀wọ̀n rọ̀?
Bí wọ́n ṣe sọ fún wa bẹ́ẹ̀ ṣe ẹ, thank you ma, bẹ́ẹ̀ ṣe béèrè yẹn làwọn náà ṣe béèrè.
Yes, sir.
Wọ́n ní pé Oòduà, wípé Oòduà yẹn, òun jẹ́ ọmọ fún ẹnìkan, mi ìrántí nǹkan tó ń forúkọ ẹni yẹn, but I have the video recorded, I have the audio recording, mo lè send ẹ̀ sí yín later.
Wọ́n ní Oòduà yẹn jẹ́ ọmọ fún tani?
So fún ọba kan ti kọ́kọ́ jẹ.
Kí Oòduà tó dé.
So Oòduà tó dé, bọ́n ṣe sọ nìyẹn.
Ẹ jọ̀ọ́, you have ended up confusing us. You know why?
No, nǹkan tí Ṣàngó yẹn gangan lèmi wà after ma.
No.
Àti Ògún.
No.
Because
Ìdí tí a fi ní gba ìtàn yín wọlé, ẹ mọ̀, Oòduà ni wọ́n fi jẹ́ ká gbà pọ̀ wípé òun lọ̀gá gbogbo Yorùbá tó ti ẹ̀wọ̀n rọ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Ifẹ̀ ni ojúmọ́ ti mọ́ wá sí gbogbo ayé. So now telling us that wípé there are some 16 òrìṣà that just appear is a myth, sir. Ṣé mọ̀ nǹkan tó ń pè ní myth? Myth ní ìtàn tí wọ́n kàn sọ. Ẹ jẹ́ ká fún ẹlòmíì ní chance. You have ended up confusing us. Ẹ tẹ́ ẹ bá ti ṣe research yín tán dáadáa, tó bá ti clear, then we can still have this session and talk about it.
Ṣó ti yé yín? Go and make detailed research. Wa aleykum salam mutula barakatu.
Ìyá ọkọ
Ẹ̀yin tí ẹ̀yin ẹni sùúrù, ẹ̀yin tí Facebook, mo máa kúrò lórí Facebook. I'm not enjoying Facebook at all, so let me just go.